Sọ wípé ẹni tí àwọn suspect pé ẹnìkan ní ń gbéṣẹ́ rán ẹni yẹn, àmẹ́mi ni mò ń command ẹni tí ń kí ló dé tara ń fún yín báyìí? Àṣẹ burúkú àpò ara fún nítorí wá jẹ́ kí n jáde tí mo fi fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ láàrin ìṣẹ́jú díẹ̀. Ẹni tí ó jẹ́ àgbàlagbà tó wà láàrin ọ̀rọ̀ yìí, ẹni tí mo ní respect fún ni o. A jọ ṣe rere fúnra wa nínú ayé o. Àmọ́ tẹ́nìyẹn bá sọ pé kò sí àjọṣe mọ́, mo dúró lórí ọwọ́ mi. Ntí ò mú yàn pè mí pé ẹ aláìmoore ni, á jẹ́ wípé láàrin 18 years tá a fi jọ rìn, 18 good years, nígbà tí gbogbo àwọn tí ń dalẹ̀ Yorùbá rú yìí tí wò tí mọ̀, á jẹ́ pé láàrin 18 years yẹn, yàtọ̀ fún pé sponsor wà sí Yorùbá, á já sponsor wà sínú Ramadan, á já sí pé mo jẹ́ ní hajj, á já sí pé mo jẹ́ ní umra. Mi ò jẹ́ ní hajj rí, mi jẹ́ ní umra rí fúnra mi tàbí fẹ́ anybody. Kò kọ́lé fún mi rí, kò kọ́ mọ́sálásí fún mi rí, kò pè mí pé jẹ́ àjọ travel lọ ọdún kan rí, mi wá kò ra mọ́tò fún mi rí. Gbangba ta ni mo ti wí? Mi wá torí ẹ̀ mi wá ṣe nǹkan rí. Mo kọ́ ilé kéwù kan gbà kan, odidi mọ́ńtẹ́ kọ̀ọ̀kan níbi ilé kéwù yẹn, a sì máa ma fi sọ orúkọ ẹ̀ pé ibi tí wọ́n fi máa ṣe tàfídòlù Kùránì. Kò torí ẹ̀ yọjú sí mi, kò torí ẹ̀ fún mi ní wọ́n kọ́bọ̀ lórí ẹ̀. Mi ò dẹ̀ bínú. Ìgbàgbọ́ mi ni pé ṣe bóun náà ṣàtì ń ṣe kan ọwọ́ tínú Ramadan tó ń ṣe yẹn náà kì í ṣowó kékeré, kì í ṣowó kékeré. Kéèyàn tó lè ná 10 million nínú Ramadan kì í ṣowó kékeré. Àmọ́ 10 million ló kọ́ ni TVC lásán. Ẹ lọ béèrè 30 minutes TVC, á dẹ̀ ló fọ́gbọ̀njọ́. Tí wọ́n bá jẹ́ 300,000 àbí 250,000, 7.5 àbí 9 million ti lọ nínú 10,000, nínú 10 million. Ó dẹ̀ ti sponsor wá sí yìí bọ̀ láti bíi 17 years. A fi ń sọrí bàbá rẹ̀ nígbà tóun náà ò tí ì di bó ṣe dà yìí. À ń ṣàdúrà fáwọn òbí ẹ̀. Contract ni ìwọ ń sanwó, àwa ń pariwo orúkọ ẹ. Gbogbo àwọn tí wọ́n mọ̀ lẹ́yìn lórí àwọn program wa ni wọ́n ti gbọ́ orúkọ yẹn. Àwa ń pariwo, a dẹ̀ ń ṣàdúrà fáwọn òbí ẹ̀, a dẹ̀ ń ṣàpọ́nlé ẹ̀ everywhere. A dẹ̀ ní parí Ramadan lecture kó wá ní ẹ bá mi send 50 million yìí sàfà. Kò ní í ṣẹlẹ̀, kò ní í ṣẹlẹ̀ o. Níjọ́ wọ́n sì ti ń pín zàká, ẹ̀ẹ̀kan péré wọ́n rántí mi ní owó tí ò tó 1% ń táwọn tí wọ́n ń dà lúrú gbà lọ́wọ́ wọn. Mo fẹ́ràn bàbá yìí débi téèyàn fẹ́ràn dùn ní àárọ̀ yìí. I still have respect for him. Mo fi Ọlọ́run búra, mi mọ kankan gbé pé tí wọ́n jọ ń sẹ́ fúnra wọn. Gbogbo búra ni mo ti búra kọjá yẹn. I don't know anything about it, but mo sọ kinní kan. Tẹ́ ẹ bá fẹ́ nínú ìjà tó ṣòro dá sí jù, ìjà ọkọ àtìyàwó ni. Ẹ̀ṣẹ̀ méjì lẹ́ni yìí ń kà sí mi lẹ́sẹ̀ tí ò dẹ̀ yẹ kó jẹ́ ẹ̀ṣẹ̀. Níjọ́ mo ti ń bẹ láyé, 2018, lẹ́yìn ìgbà tèmi àti bàbá yìí ti jọ wà more than 10 years, ni mo pàdé ọmọkùnrin kan. Mo ń ṣe dáadáa fún, mo rán ní wúmúra, mo rán ní hajj, ó gbélé mi rí. Ọ̀ǹtí ìgbà tí mo rí pé ń bú gbogbo àwọn àgbàlagbà, gbogbo àwọn àfáà wa ní yẹ̀yẹ́, ó ń challenge àwọn ẹlẹ́bọ wípé tí wọn bá lóògùn kán wá bá àwọn tẹ́sìn wọn bá jòdòdó kán fún un lọ́jọ́. Ó ń challenge àwọn ẹlẹ́sìn Christianity. Mo rí pé lè ti yàtọ̀ sí tèmi. Ọ̀rẹ́ wa, má bínú, mi ò bá ẹja jó kálukú ọjọ́ dúró lọ́tọ̀ọ̀tọ̀. Eléyìí ó kò bẹ́ẹ̀ mi, yóò kó bá ọjọ́ iwájú mi. Wàláì, láti ọjọ́ yẹn dùn ní àárọ̀ ìkó fún mi nísìnyí. Wàhálà kan lẹ́yìn ọ̀kan ni. Tẹ́ ẹ bá gbúrò pé anybody bully Akéwùgbà Gold lórí internet, directly or indirectly, yóò wà lábẹ́. Kò sí òǹtọ̀hún tó wà independence tó bully mi rí tí kì í ṣe pé tú ọmọkùnrin yìí ni. Lẹ́nu mi lọmọkùnrin yìí tí máa ń gbọ́ orúkọ bàbá wa tá a wí yìí. Ó ti bi mí léèrè rí pé bó la ṣe lè mọ bàbá yìí, but mi ò link ẹ o. All of a sudden ni mo kàn gbọ́ pé wọ́n ti di nǹkan kan náà. Mi ì mọ̀ bí wọ́n sì mara wọn. Bí bàbá yìí ṣe ń sanwó lórí wáàsí mi, òun nìkan kọ́, àwọn tí wọ́n ti ná times 10 ní ẹ̀kọ́ já ń bẹ. Bàbá mi Adédìbú Olóṣà Àmọ̀lété, more than 10 years ni bàbá Adédìbú fi sponsor wáàsí mi. Bàbá mi Ààrẹ Àríṣekọ́lá, the last 3 years, Ààrẹ Agadagudu.
Anáwó kẹrù òbolówó ẹ ọ̀run rẹ̀ ààrẹ Àríṣekọ́lá, more than 3 or 4 years làárẹ̀ fi sponsor mi. Kámọ́tì sọ táwọn míì tí wọ́n ti jẹ gómìnà kọjá, kámọ́tì sàwọn míì tí wọ́n ti wá Aso Rock kọjá, àtòríṣiríṣi kọ́nà tó pé ká pàdé ara wa. A pàdé ara wa lórí pé bàbá yìí ń ṣe dáadáa sínú ẹ̀sìn náà ni o. Wàláì la pàdé ara wa. Ọlọ́run ló mọ iye ọjọ́ tó ti liberate àwọn alálàájì. Ó gbowó ẹ̀ padà o, bẹ́ẹ̀ tí ò bá sanwó yẹn gbà yẹn, fìtínà ò bá dé fún state tí mò ń bá ṣiṣẹ́ gbà yẹn. Ó ń ṣe dáadáa. Òun ló máa ń sọ fún mi pé òun ní ìyàwó kejì, ìyá wa, ìyá àgbà. Ẹ Ọlọ́run bá mi ṣe láyé pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jẹ́ kí ìyá yìí ó má jẹ́ wọn ó sunkún lórí kankan àti gbogbo ọmọ tí bàbá yìí bí, má jà burú ọkàn kankan ní ọmọ wọn.
Àmín. Àmín.
Ọlọ́run o, gbogbo tí bàbá yìí ṣe fún mi láì dáa, má yọ ẹ̀san rẹ̀ lórí àwọn ọmọ rẹ̀, mo fi kan ṣoṣo táwọn ọmọ rẹ̀ ó yanjú láyé.
Àmín. Àmín.
Wọn láti tóbi Al-Qur'an.
Àmín.
Tó bá jẹ́ pé mo mọ̀ nípa gbogbo ebú èpè tí ń ṣẹ́ fáwọn ọmọ tó òkú mi ọkọ̀ ìjọ tí máa pàdé Ọlọ́run. Òun ló sọ fún mi pé ìyàwó kejì yìí ló fẹ́ràn mi, ó mọ òun ló jẹ́ kóun fẹ́ràn wá sí mi torí òun ò kí ń wò ó. Wá dijọ́ kan, mo kàn ṣàdédé rí lórí íńtánẹ́ẹ̀tì. Èmi ò mọ̀ yí pé bàbá yìí ti fẹ́ ìyàwó mi. Mo kàn ṣàdédé rí tí arábìnrin yẹn post ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì pé àwọn àfáà kan wọ́n fẹ́ sọ ọkọ òun dólùsì. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì ó ti máa rántí pé wọ́n gba 350 million. Iṣẹ́ kí lẹ ṣe fọ́kọ òun tọkọ òun fi ń transfer 350 million bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta sí yín? Iṣẹ́ kí lẹ ṣe fún tẹ̀lé pé ayé ní àlùsùn náà? Ó kọ kinní yẹn jáde. Mo rí kinní yẹn, mo pé ọ̀gá wa yìí, kí ló ṣẹlẹ̀? Wọ́n sọ fún mi pé nǹkan yẹn kò tiẹ̀ yí àwọn bẹ́ẹ̀ àwọn ọjà o. Ah, bàbá yẹn níjà o tí mo ń bẹ láàrin yín. Àwọn tá a jọ mọ yín gan táwọn ìyàwó wa fi ń kàn wá ń gbà mí tí ń jóbìnrin. Obìnrin lè, obìnrin tí ò bá síjà ń gbà mí, obìnrin a máa dájà lẹ̀ gbà mí, obìnrin sì máa rán pamọ́kùnrin. Bàbá á ṣe sùúrù ni o. Ṣé kí n pè ìyá wa yìí? Wọ́n ní kí n pè. Mo bá pè ìyá, kí ló dé tẹ̀ fi dánrú eléyìí wò? Wọ́n ní ẹ̀tọ́ kọ lẹ́tà lọ bìkan, eléyìí ọ̀dà. Òun náà kẹjọ rò. Ó ní tó ṣẹlẹ̀ ní kó ti fẹ́ ìyàwó mi o, gbogbo àkáǹtì ẹ̀ pátápátá òun ló ń jẹ́ signatory sí àkáǹtì ẹ̀. Ó fẹ́ gba àkáǹtì tó wà lọ́wọ́ òun fún ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ni, òun ò sì ní gbà. Ah, ìyẹn ti kọjá tèmi lè dá sí o. Èmi ò lè dá sọ̀rọ̀ débẹ̀ yẹn o. Bẹ̀tì gẹ́gẹ́ bí àfáà tí ń bẹ láàrin yín, màá gbìyànjú tọ́lọ̀ bá fún mi lágbára. Èmi ò mọ̀ pé mo ti ń ṣe ìyàwó kékeré. Nígbà tó yá, arábìnrin yìí pè mí pé ó mà rí fídíò kan tí wọ́n send ẹ̀ sóhun. Wọ́n láwọn fún un ní 48 hours kó fi kẹ́rù kúrò lé ẹgbàá. Mo ní 48 bò? Èmi màá bá bàbá sọ̀rọ̀. No, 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 bàbá ò jẹ́ sọ pé no. Ah, irú ìjà wo làwọn ń jà tó le tó bẹ́ẹ̀ yẹn? Marriage over 20 years, tẹ̀tí gbogbo àwọn ọmọ yín ló ti wà yunifásitì, àwọn kan ti jáde tí wọ́n ti ń ṣe doctorate lọ́wọ́. Ah, 48 hours báwo? Wá ìyá ọ̀gbọ́dọ̀ kó nínú ilé wo. Kódà tá a bá lo òfin ṣẹ̀ríà, ntí ṣẹ̀ríà sọ ni pé kó o ṣe ìdá oṣù 3. Òfin Ọlọ́run, láàrin oṣù 3 yẹn, bóyá jà ó parí lọ́lọ́run fi ní kẹsẹ̀ yìí dà. Èmi ò mọ̀ pé ntí mo sọ yẹn, mo ti ṣe ìyàwó kékeré. Ìyàwó kékeré sì ni commander, òun ni generalissimo, òun ni field marshal. Ibi tí problem mi tó ti kọ́kọ́ wá nìyẹn. Lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yẹn, bàbá gangan wá send fídíò yẹn sí mi, fídíò tí wọ́n fi command obìnrin yẹn pé àwọn fún 48 hours. Wọ́n send ẹ̀ sí mi. Wọ́n dẹ̀ sọ fún mi pé ẹ nídìí àti wà careful. Mo ní kéèyàn kó jáde, ẹni kó má kó jáde. What's your problem? Ah, ẹ bínú sí mi báyìí rí, ẹ dákun. Mo ń ṣe ní tíṣẹ̀rí àrán mi ni. Mo sì mọ̀ yí pé tí èèyàn bá ṣe ìyàwó alágbára, Ọlọ́run nìkan ló lè gbà yàn sílẹ̀ lọ́wọ́ ẹ̀. Wàláyé mi náà mọ̀ bẹ́ẹ̀. Mò ń bọ̀ wá lórí ìtàn Sayyidina Ali. Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Mo wá rí pé gbogbo àwọn ọ̀tá mi ni wọ́n ti rún kiri ká ẹrú Ọlọ́run yìí, àwọn tí wọ́n mú mi lọ́tà torí mi ò lọ́tà. Mo dọ́gbọ́n bá ẹrú Ọlọ́run yìí sọ̀rọ̀ pé ẹ change system yìí o. Ìlú kan bẹ ká tó dé lọrin, láàrin Ìbàdàn sí lọrin, wàhálà tí ń ṣẹlẹ̀ láàrin ọba àti ẹnìkan bẹ. Tẹ́ ẹ bá yọwọ́, àwọn méjèèjì ó parí ẹ o. Ìlú kan bẹ ní Ọ̀ṣun State, tọba àwọn tí Kọlu gbàkọlàwo bẹ́ẹ̀ bá yọwọ́, ẹnì yìí náà ó change o. Àwọn tí wọ́n kún orí íńtánẹ́ẹ̀tì tí wọ́n ń ṣépè láwọn èèyàn, bú mùsùlùmí, bú Kírísítẹ́nì, bú traditionalist, ẹ̀dà wọn lẹ̀, má jẹ́ Kírísítẹ́nì orúkọ yẹn ọlọ́wọ́ fẹ́ tí wọ́n ń ṣe yìí o. Mí mọ̀ pé mo ti dáràn pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ yẹn until ìgbà tí mo wá gbé arákùnrin kan lọ kóòtù lórí pé má bà mí lórúkọ jẹ́. À ń fa wàhálà yìí, ẹni yìí bá ó bà orúkọ jẹ́ gán. Àwọn ń fa wàhálà yìí lójoojúmọ́, à ń pọ̀ yìí police station. Ọjọ́ kan ló tún di àwọn èèyàn sí mi lẹ́ni tí mo tọ́jẹ́ nú owó mi, tọ́jẹ́ nú ọlá mi, tó ní ká wá gbé mi lọ kóòtù, kan lọ rán mi lẹ́wọ̀n. Ọlọ́run ló là mí. Mo wá pull ẹ̀mí náà rí àwọn alágbára bá mi pull ẹ̀. Àwa gbé arákùnrin yìí lọ Àbújá. Òun ló gbé case lọ Àbújá. Èmi tí wọ́n wá pè nígbà tí wọ́n rí òdodo, òun ni wọ́n dá lẹ́bi. Ọ̀gá ọlọ́pàá Nàìjíríà gbà náà jẹ́ sọ wípé ẹ mú ọkùnrin yìí bó ṣe dúró yìí, ẹ máa mú lọ kóòtù. Mo ló tiẹ̀ ti dá aláì àlàáfíà ó jọba. Wọ́n pè mí pé àwọn gbọ́ nǹkan báyìí, mo níbẹ̀ ni. Wọ́n ní ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa lọ, màá bẹ́yìn méjèèjì parí ẹ̀. Kò sí tó burú mẹ́. Kí ni mo fẹ́ wí fún bàbá Mudiru? Àjọ wà lórí kíní yìí ni, mi ò fẹ́ kéèyàn rí mi lálábò sí i. Kí ni mo fẹ́ wí fún àwọn tá a jọ kóra wa jọ pé a fẹ́ fọlẹ̀ Yorùbá mọ́ níbi kan máa yẹ̀yẹ́ àwọn àgbàlagbà? Ẹ pé gbogbo àwọn wọ̀nyí, tẹ́ ẹ bá ti pè wọ́n, tí wọ́n bá ti níbẹ̀ ni, èmi náà withdraw. Mi mọ̀ pé mo ti dáràn. Àfi bó ṣe di alẹ́ ọjọ́ tí wọ́n gbé arákùnrin yẹn dé Zone 2, aago 11 alẹ́ sí tó 12 ni wọ́n drive ara wọn lọ bẹ̀ lọ bail ẹ̀. Ọ̀gá ọlọ́pàá gbọ́ pé wọ́n débẹ̀, ó sá eré wá láti ilé ẹ̀. Ẹni tí wọ́n ti ní ká máa lọ kóòtù láàárọ̀ ọjọ́ kejì, bí case ṣe fọ́nká nìyẹn. Nígbà mo rí pé mi fẹ́ bọ́ pé ṣé nítorí àwọn èèyàn yìí bàbá yìí fẹ́ gbẹ̀mí mi? Ọ̀dà ẹ̀yin lọ́ọ̀yà mi, ẹ má lọ bẹ̀ mọ́, ẹ pa case yẹn tì kó tó di pé wọ́n struck out case yẹn. Mo ti pé gbogbo àwọn tí wọ́n ní case pẹ̀lú àwọn èèyàn yìí náà pé ẹ jẹ́ má dara yín láàmú, bàbá wa ò ní gbà kí kankan nù wọn ó kó fi mú dánrin. Ẹ gbàgbé gbogbo wàhálà yẹn, jẹ́ ká láàfin òjọba ńlẹ̀ Yorùbá. Ó lójú ẹni tí ń tí pẹ̀lú gbogbo ẹni tán jọ fa wàhálà. Orúkọ búwo ni wọn fún mi tán. Ìyẹn làwa bá débi pé ó di ọjọ́ kan, wọ́n lẹ́nìkan ń bú bàbá yìí, wàláì, wọ́n ló ń ṣépè fáwọn ọmọ ẹ̀. Mo fi àkùránì tí mo fi ń jẹun búra, mi ò command anybody ní ma ṣe nǹkan báyìí. Tó bá dẹ̀ jẹ́ pé mi ni mo command, ó kù mí ọkọ̀jọ́ tí máa pàdé Ọlọ́run. Ojoojúmọ́ ni mo tó ń bẹ̀bẹ̀ torí mo mọ̀ pé mo ti ní injury lọ́nà méjì: injury àwọn tí wọ́n ń bú aláwo, tí wọ́n ń bú Kírísítẹ́nì, tí wọ́n ń bú mùsùlùmí, tí wọ́n ní da case wọn lẹ̀ tí mo ní rárá. Injury àkọ́kọ́. Injury ẹlẹ́ẹ̀kejì, mo dá sọ̀rọ̀ òun ilé wọn. Injury méjèèjì yẹn, obìnrin yẹn ò wá kúrò nínú ilé yẹn. Ìyẹn tún jẹ́ bẹ́ẹ̀. Obìnrin yẹn padà sọ pé ntòun ọ̀fẹ́ wọn gbà, ó padà gbà. Nígbà tó wá dé level yẹn, mo wá rí pé ọ̀rọ̀ mi gba sùúrù.
Allah.
Ẹnìkan pè mí, ó bá mi sọ̀rọ̀, ó ní mo ṣe lágbájá ni. Mo ní ha, máa wá lọ. Mo ṣe gbéra nìbàdàn nù, ìrìn wákàtí 4. Mo débẹ̀, mo bẹ̀bẹ̀, mo kúnlẹ̀ dánwò, ẹ dákun. Kódà ọmọbìnrin tí ń pè mí yẹn, tẹ́ ẹ bá ní máa bu ní ìsìn, ẹ pè sórí fóònù kí n máa bu pé mi ìfẹ́ ọmọ ọmọ inú ayé. Mo mọ̀ pé òdodo ni mo sọ bẹ̀ tó òdodo yẹn ti fẹ́ yíwọ́. Mo kúrò nílọrin láago 1 òru. Níbi mo ti lọ bẹ̀bẹ̀, mo rí pé kíní yọ ọ̀kan náà. Mo wá rí wípé àwọn tá a ti jọ ní ọ̀rọ̀ pọ̀, gbogbo wọn ni wọ́n ti sára wọn jọ lórí èmi nìkan. Ẹrú Ọlọ́run yìí wá pè mí. Èmi kì í record voice èèyàn, but òun ló sọ fún mi for the first time, ó la ọkọ̀ mọ́ mi lórí for the first time. Ó pè mí, ó ní àjọgbà góòlù àbí wèrè ní ẹ ń pè ẹ, máa record o, máa record tí mo fẹ́ sọ ìkó dẹ̀ máa kẹ̀ dáhùn. Kò sí bàbá ọlọ́pàá tó lè touch mi, kò sí bàbá lọ́ọ̀yà tó lè ṣe nǹkan kan fún mi. Ìwọ lórí burúkú yìí, mo ní kó má dá sọ̀rọ̀ ìyàwó mi, ọlọ́dá sí. Mo ní kó fa àwọn èèyàn lẹ̀, owó òfin wọn lẹ̀, wọ́n bá ń fi mí, wọ́n fi mí sẹ̀sìn lórí íńtánẹ́ẹ̀tì. Ìwọ lórí burúkú yìí, ìwọ lórí rẹ̀, ìwọ kìíní kan, mo búra fún ẹ, gbogbo bí tó o bá ti fẹ́ ga láyé ní ìmọ̀ block. Kódà èyí tó ń fà lọ́yọ̀ yẹn, ìgbà tí ń ba 900 million wọ́n gbà kó lọ́wọ́ ẹ̀.
Allah.
Audio yẹn bẹ̀. Èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n tún padà báwọn míì sọ̀rọ̀ bẹ́ẹ̀, táwọn yẹn náà send audio tí wọ́n sí mi bẹ̀tí audio tèmi àti bàbá yẹn láyé mi lè release ẹ̀fẹ́ nìkan.
Torí mo mọ̀ pé bógun bá jẹ lọ, ọgbọ̀n máa ń jẹ bọ̀. Ẹnìkan ò lè gbọ́ àwọn audio tí bàbá yẹn ní máa record, máa record, máa record. Mo pe àkọ́bí wọn ọkùnrin, omijé ojú ni mo fi pè pé ha bá ń bẹ bàbá kan má ba yé mi jẹ́. Wọ́n ní gbogbo bí mo bá ti fẹ́ ga láyé, àwọn block ẹ̀. Mi ìsàdédé dá sọ́rọ̀ ìyàwó, èmi dájọ́ ṣẹ̀ríà ni. Wọ́n dẹ̀ sọ fún mi pé àáfà onísúnà gan ló sọ pé àwọn lè fi fóònù kọ́, káwọn ó pè lórí fóònù, káwọn sọ fún un ní làwọn fi ṣe fídíò. Bá ń bẹ̀ wọ́n kán tiẹ̀ rántí pé àwọn ọmọ mi àtẹ̀yìn ọmọ wọn pàdé lọ́jọ́ ọ̀la. Mo ní audio yẹn lọ́wọ́ tí mo fi bí ọmọ wọn kínní àti ọmọ wọn tí wọ́n adopt. Mo tún wá ní message tí mo type, mo keep òun náà nítorí ọjọ́ ọ̀rọ̀. Mo wá ń pe gbogbo èèyàn kiri, ẹ dákun, ẹ bá ń bẹ̀ wọ́n. Wọ́n mọ̀ láwọn ọmọ já mi bọ̀, wọ́n mọ̀ láwọn ọmọ bá yé mi jẹ́. Mo ń fa kinní kan lọ́wọ́ l'Àbújá. Mo sọ fún wọn ntí wọn lè fi fóònù control ni mo rí pé mo ṣe nǹkan kan lórí ẹ̀. Àwọn ọmọ sọ fún mi pé ẹ ṣe gbìyànjú kẹ́ ẹ sọ fún bàbá yìí kó tiẹ̀ kọ́lé kan fẹ́yìn náà bí ṣe ń kọ́lé kiri, kó ra mọ́tò kan fẹ́yìn náà. Mo ní kò lè ṣe fẹ́ mi. Reason tí ò fi lè ṣe fẹ́ mi ni pé èmi ò ready láti bú Christian, mi ò ready láti bú ẹlẹ́bọ, mi ò ready láti bú àwọn àgbàlagbà ní Islam. Àlàáfíà ni mò ń wá, kò ní í ṣe fún mi. Ẹ lọ wo gbogbo àwọn tí ń ṣe é fún wọn lè kúrò lórí nǹkan tí mo kà lẹ̀. Àwọn tí ń ṣe é fún nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Àwọn tí wọ́n lè bú ọba, àwọn tí wọ́n lè bú jòyè, kọba àlú méjì ọmọ bára wọn jà, kẹ́nìkan gọ sábẹ́ nọ́mbà ẹnìkan láti máa support ẹnìkan. Èmi ò lè ṣe gbogbo yẹn. Ọlọ́run mi ò fi mí sílẹ̀. Ìbínú pé kò fún mi ní àjì nídùúta ni mo fi sanwó àjì èèyàn mẹ́fà. Ẹ bá rántí fídíò yẹn, torí mo rántí pé gbogbo àwọn tí mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe mara, mo lè súnmọ́ àwọn èèyàn yìí lóòótọ́. Ẹnìkan wà tí mo súnmọ́ lóòótọ́, arákùnrin tó di kùndàrú ayé mi náà ló jẹ́ ń súnmọ́. Mo dẹ̀ súnmọ́ tán, mo rí pé àníyàn ilé yìí dáa, ẹni ìrẹ̀lẹ́lẹ́. Níjọ́ tí wọ́n gba nọ́mbà ara wọn, mi ò mọ̀. Orí íńtánẹ́ẹ̀tì ni bàbá yìí ti lọ mú nọ́mbà ẹ̀, ó pé direct ni. Wàláhì, mo fọlọ́ búra, mi ìmọ̀ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí bára wọn sọ̀rọ̀. Mo kàn rí pé rárá wọn ní Mọ́kà, mo rí pé ń gbéra wọn kiri. Nígbà Ọlọ́run dẹ̀ sóore fún mi, kò bí mi nínú. Ìrẹ́ lẹ́sàn-án, ìkà náà
Ó lẹ́sàn, ìkà lẹ́sàn, rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì, ẹ̀sán kéré àdá lórí ọmọ.
Kí ló wá fà á tí mo fi ṣe díẹ̀ nínú àlàyé torí ọ̀rọ̀ tó kù? Àwọn èèyàn méjì kan ni wọ́n pè mí lọ́jọ́ àná. Wọ́n jẹ́ àwọn tí wọ́n jẹ́ olóṣìṣẹ́ ààbò ilẹ̀ Nàìjíríà. Wọ́n pè mí, wọ́n ní, "Sheikh, ẹni ìdí àti fura o, a ní information kan sí yín." Mo ní ṣé ká sọ lórí fóònù? Wọn láfi táwọn bá rí mi lójú. Mo lọ rí wọn. Wọ́n ní arrangement ń lọ lábẹ́nú láti frame case against yín o. Ẹnìyẹn dẹ̀ sọ pé òun fẹ́ rán yín lẹ́wọ̀n, but orúkọ òun ò ní jáde níbi ẹ̀wọ̀n yẹn. Òun á kàn ronú bóyá ọ̀rọ̀ kan tẹ́ ẹ ti sọ kọjá, wọn á gbé yín kọlu ìjọba, tàbí bóyá yẹn àtàwọn kan ẹ ti jọ ní ọ̀rọ̀ rí, wọ́n á wo weakening point, wọ́n á lò against yín. Wọ́n fẹ́ rán yín lẹ́wọ̀n o. Wọ́n lẹ́ da ẹ, wọ́n lẹ́ da àwọn lórí ọ̀rọ̀ ìyàwó. Dòní àárọ̀ yìí, èpè níyàálé yẹn sẹ́. Dòní àárọ̀ yìí, wọ́n lẹ́ da àwọn lórí ọ̀rọ̀ ìyàwó. Wọ́n làwọn tó bá yín sọ̀rọ̀ pé kẹ́ ẹ fi ọ̀rọ̀ ẹjẹ́ àjọsọ kan, ẹ má búra yín mọ́, ẹ má ẹjẹ́ àjọṣe ilẹ̀ Yorùbá lájọ. Wọn ní kẹ́ ẹ fi sílẹ̀, kẹ́ ẹ fà wọ́n tẹ́ kó lọ kóòtù lẹ̀ ká ẹ̀kọ́ wọn lẹ̀. Ẹnìyẹn wá sọ fún yín pé ó sọ fún mi pé tí wọ́n bá mú yín, Thursday or Friday ni wọ́n wá mú yín o, torí ọmọ pẹ́yìn náà láwọn èèyàn lẹ́yìn, kẹ́nìkan kan mọ̀ bá dá sí kékeré wá nìyẹn. Tí wọ́n bá mú yín, wọ́n ní gáàsì burúkú kan tó máa ń tẹ̀ sáwọn èèyàn nínú o. Tí wọ́n bá tẹ̀ sí yàn mú, Ọlọ́run ló lè pé kó tó wọn lọ ọdún 10 sí láyé. Ẹni tó bá jẹ́ ọ̀tá àjọba ni wọ́n ń ṣerú ẹ̀ fún ní ti wú èmi ẹ̀ ṣe fẹ́ gbé yín. Tẹ́ ẹ bá dẹ̀ ń jáde, ẹ má dání mọ́, kán má gbé yín lọ bí tẹ́nì kankan ò ní mọ bí tẹ́ ẹ wà. Ha, Ọlọ́run, ṣé kíní yìí tó báyìí ni? Ha, mi ìdáran rere ni mo ṣe, rere ni wọ́n ṣe, mi ò ní ṣe kà.
Yóò ní ṣe ká.
Àmọ́ torí bá dìbì ìpàdé dọ̀hún. Rere ni mo ṣe. Mo wá rántí pé ọ̀kan nú àwọn aṣíwájú ti forí kó nǹkan tó jọ bẹ́ẹ̀ rí ni mo fi máa ń bẹ̀rù obìnrin. Alukurani ní inna kaidakunna alim.
Ète obìnrin burú bí ọlá Ọlọ́run ṣe tóbi lètè obìnrin tóbi. Tó o bá sọmọ alágbára tíyàwó tí ń kọ̀ǹtrọ̀ ọpọlọ lọ́wọ́, tó bá ní iṣu pẹ̀lú ẹ, gbàgbé ẹ, kò sọ̀rọ̀ mọ́. Ẹ mọ èèwọ̀ mi ò ní iṣu pẹ̀lú ìyàwó kékeré. Ìyáálé tó wà ní míjù ni mo ṣe wáàsí fún pé tíṣẹ̀rí àwí ni pé kó o ṣe ìjà mẹ́ta mí mọ̀ pé mo ti kọlu. Ẹ wá wọ ẹni tó wá jẹ́ ìyàwó kékeré yìí, mo wá gbọ́ yí pé láàrin àwọn èèyàn yìí ní bàbá ti rí fẹ́. Àwọn náà ni wọ́n so yìgì, àfa àwọn ló so yìgì. Àwọn lẹni tí ìyáálé ń rí vaasi pé wọ́n ń gba owó lákàntì ọkọ òun. Mo wá wò ó pé kí ló le tó báyìí, Ọlọ́run, mo sì ń bí ọmọ ṣàdúrà pé kọ́ ọmọdé ń sì sọ, kọ́ ọmọdé ṣé àwa ní dá sọ̀rọ̀ ọkọ àtìyàwó mọ́ ni, abiru fìtínà wo lélẹ́yìí? Kìíní yẹn kó mi lẹ́mìí sókè gan-an. Mo wá ronú, mo rántí ìtàn Sayyidina Ali radiyallahu ta'ala. Òun ò wọ́ọ̀sì bí eléyìí o, ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀. Wọ́n àlẹ́jì ìyàwó Aisha kó ṣe sìnà, wọ́n parọ́ mọ́ ìyàwó Aisha, wọ́n fírèmù ẹ̀ họ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fírèmù ẹ̀, wọ́n àti ìkú tí wọ́n fi ń jẹrà láyé. Ọ̀rọ̀ yẹn dùn ànábì, inú ànábì ò dùn pé wọ́n níyàwó òun ṣe sìnà. Torí ẹ̀ ní Súrátù Nur fi sọ̀kalẹ̀. Innal ladina yuhibbuna an tasi'a al-fahisha fil ladina amanu lahumul khizyu fil hayati dunya wa fil akhirah. Àwọn tí wọ́n máa ń tàn bàjẹ́ àwọn ẹni Ọlọ́run, Al-Qur'an ló ń wọ́n dójú tì wọ́n láyé, wọ́n tún kàn ìtìjú lọ́jọ́ gbèǹde kìyàmọ̀. Ìbàbá wa Ali lọ́ba sọ̀rọ̀ di karamallahu wajha, lọ́ba sọ fún ànábì pé bọ́rọ̀ bá rí báyìí, kó o ṣe sọ fún ìyàwó yìí kó máa lọ lé bàbá ẹ̀, kó lọ lóṣù díẹ̀ káyà Kùránì ó fi sọ̀kalẹ̀, kó lọ́n ó fi cleanse ẹ̀, kó lọ́n ó fi exonerate ẹ̀ pé kò mọ nǹkan kan nípa ẹ̀, torí mo mọ̀ kọ́ lọ́n ó sọ àyà yẹn kalẹ̀ o. Àṣẹ bó ṣe ń advice ànábì lọ, àṣẹ ìyàwó Aisha àṣọ ń gbọ́. Ànábì tẹ̀lé mọ̀ràn rẹ̀, lànábì bá ní kí ìyàwó Aisha kó máa lọ ọ̀dọ̀ bàbá ẹ̀ títí tóun ó fi rí burhan, tóun ó fi rí ẹ̀rí ọ̀rọ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ọba lọ lẹ́yìn 40 ọjọ́, àyà Kùránì sọ̀kalẹ̀, ọmọ ìyàwó Aisha, ànábì gba ìyàwó ẹ̀ padà. Ọlọ́run bínú sáwọn tí wọ́n fúrẹ́mù, wọ́n kú rédèrèdè ní gbogbo wọn kú. Ànábì wa lò bí ọdún 9 lẹ́yìn ìgbà náà, ànábì jáde láyé. Khalifa àkọ́kọ́ Abubakar tó jẹ́ bàbá ìyàwó Aisha tàwí, khalifa ẹlẹ́ẹ̀kejì Umar, khalifa ẹlẹ́ẹ̀kẹta Uthman. Àmọ́ gbà tí wọ́n yan khalifa ẹlẹ́ẹ̀kẹta, ọ̀nà tí Uthman gbà kú ó dá wàhálà lẹ̀ láàrin àwùjọ mùsùlùmí. Làwọn kan fi takú pé àfikán wá ẹni tó pa jáde. Kìnìún yẹn wá di ogun, wọ́n ń ja ogun lọ́wọ́ ní junction Medina. Ìyàwó Aisha ti lọ Mẹ́kà, ó lọ sí umrah, ó ń bọ̀ lórí Jamal, lórí ràkúnmí, ló bá wọn lórí ìjà yìí. Bó oko bẹ̀sùbẹ̀gbà, ó béèrè pé kí ló dé? Wọ́n ní Ali òun ni wọ́n pè ní khalifa. Àwọn apá kan sì ní tí ò bá mú àwọn tó pa Uthman jáde, àwọn ò ní gbà ní khalifa. Ìyàwó bẹ̀sùbẹ̀gbà, wọ́n dá sáàrin ogun. Ọ̀rọ̀ tó ti advice ọkọ ẹ̀ níjọ́sí kọ̀tán lọ́kàn obìnrin bí wọ́n ṣe ní mánìtò. Ràkúnmí tí ìyàwó àgùnjọ ni wọ́n fi ń pè ní Arbu Jamal, ogun ràkúnmí. Àwọn èèyàn Ali ní wọ́n ṣẹ́gun. Bí wọ́n ṣe ṣẹ́gun tó, wọ́n tó wá fún ìyàwó Aisha, wọ́n fún ní full honour ìyàwó ànábì. Ojú ogun yẹn ni Tọ́lá àti Zubair kú sí. Àwọn tí wọ́n wà ní àwọn tí wọ́n gbàwé àlìjánná dùnmọ̀ sọlátú aláàlẹ́ ẹ wàhálà lè Umarin wà ní Aliyin wà ní Uthmani bí karami Sa'dun Sa'idun Tọ́látù wa Zubair wà bí Ubaidata wà bùnà Khawfi àṣírò asara. Àwọn mẹ́ta, àwọn mẹ́wẹ̀ẹ̀wá tí wọ́n gbàwé àlìjánná nù, méjì nínú wọn ogun yẹn ni wọ́n bá lọ. Ìyàwó bá wọn fún ní full honour, wọ́n ní kán máa lead ìyá wa lọ sí Mẹ̀dínà. Ó tún wẹ̀yìn, ó ní ó lóun rò pé ó nìkan pa àwọn ni, ó sì bẹ́tọ̀ sí la. Ìjà obìnrin ṣòro ó rí, pàápàá tó bá ti la tó wú jíjẹ lọ. Ìṣẹ̀lẹ̀ ọjọ́ yẹn, ọ̀pọ̀ nǹkan ló dálẹ̀ nínú Islam tá a gbọ́dọ̀ máa sọ jáde. Èmi náà, oore ni mo ṣe. Bàbá, Mi ò hate yín níṣẹ́jú kan. Ntí Kùránì wí, mo wí jáde. Èmi ò mọ̀ pé àwọn onísùnà ni wọ́n kọ́ yín pé ká ẹ ṣe fídíò tẹ́ ẹ send sí mi o, pé ẹ lè kọ̀yàwó yín pẹ̀lú fóònù. Mi ìmọ̀ páwọn ni o. Mo dẹ̀ gbọ́ pàwọn yẹn so ìyàwó kékeré, àwọn náà yẹn sì ń jẹ mọ̀kúndùn bẹ̀. Ìdí ni mo fi wá bẹ gbogbo ayé, tẹ́ ẹ bá ti rẹ́nìkan tó ń gbé fọ́tò mi, ẹ má bá ń ṣe ìpè fún wọn padà. Èmi náà ó bẹ Ọlọ́run lé wọn lórí, ẹ má bá ń dá ìpèjọ fún wọn. Gbogbo ẹni tí bá ń bá mi dá wọn lóhùn, Ọlọ́run ó máa dá yín lóhùn gbogbo tẹ́ ẹ bá fẹ́. Ẹ wá dàpọ̀, ẹ bá mi bẹ bàbá erin sledgehammer lẹ́fẹ́ fi pa ilẹ̀. Èmi ò lẹ́nìkan lẹ́yìn Ọlọ́run. Ètò ẹ̀dánwò nílùú tètè lérò yìí pé tó tọ́ sí mi, ẹ lérò pé kíní yẹn ó dùn mí gan ni. Ntí òye yín ni pé mi ò fẹ́ ṣe kíní yẹn tẹ́lẹ̀. Àwọn family mi ni wọ́n lọ bá bàbá Mùdírù, àwọn family mi ni wọ́n dúró lé mi lọ́rùn, torí mo wò pé kíní yóò dà mí dúró sí lókà. Mi ò sàfà akọ́nà ayé, àfa gbogbo ayé ni mí. Kíní yọ tá a bá tiẹ̀ dàgbà, kò sí tó burú bẹ́ẹ̀. Bó ní kíní yóò sí ní sọ mí dẹni tí ọmọ lọ pa permission kó tó sọ̀rọ̀. Mo yẹ kí n free láti sọ̀rọ̀, àmọ́ nígbà tí gbogbo àwọn èèyàn ní táwọn fẹ́ nu tọ̀, mo dẹ̀ struggle gbogbo bí èèyàn ṣe struggle. Nígbà mo dẹ̀ gbọ́ wípé àdéhùn tẹ́ ẹ ṣe pé gbà tẹ́ ẹ bá iná 100 million ẹ gbà, mo ní voice ọmọ wọn kan tí ń bẹ ń lọrin. Òun gangan ló send audio yẹn sí mi, mi ò record ẹ̀, tó sọ síbẹ̀ pé daddy ní tí o bá sì kó kọjá yẹ ẹni ìgbà táwọn bá fi máa ná 50 or 60 million, ah, ẹni tí nǹkan bẹ lọ́wọ́ ẹ̀ yóò surrender ẹ̀ náà. Mo wá wo àwọn tí wọ́n jọ kóra wọn jọ látọ̀yọ́ níjọ́ yẹn, mo wá rí pé ha, ṣé pé mo ti ní ọ̀tá tó pọ̀ nítorí ẹ má bara yín jà tí mo gbé dání. Rábìtà ló rán mi lọ sí Ògbómọ̀ṣọ́. Mo rí àwọn kan lÓgbómọ̀ṣọ́ tínú ìrìnàjò rọ́bìtà yẹn ń bí tí wọ́n dúró tán sórí pé láyé ìgbà tíjà ń ṣẹlẹ̀ nínú rọ́bìtà lórí ọ̀rọ̀ mufti, mo rántí pé èmi ni mo dúró tán wípé ẹni tí Mùdírù fà kalẹ̀ lọ́gbọ́dọ̀ ṣe mufti ní rábìtà ń jọ. Gbogbo ẹni ọba wà bẹ́ẹ̀ bí wọ́n. Mo rí pé mo ṣe àwọn kan, mo ṣe mufti kan tó ti wà lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo tún wá ṣe ọba àlú ẹ̀ pẹ̀lú nǹkan kan tí mo tún ṣe tẹ́mi ò fura. Èmi ni mo raise suggestion. Ìtẹ̀hádù wa ń ló fẹ́ ṣe program níjẹ̀bú, ló fẹ́ ṣe conference, tá a plan pé ká fi bàbá wa Àwùjalẹ̀, ká fi wọ́n ṣe olórí gbogbo ọba mùsùlùmí. Èmi ni mo gbé lọ bá bàbá wa Mudirul Markaz pé ẹ jẹ́ á fi kinní yìí, ẹ jẹ́ ká fi jí rọ́bìtà dìde. Bàbá kọ̀ fún odidi ọ̀sẹ̀ kankan tó accept ẹ̀. Èmi ò mọ̀ pé ọba kan wà ní Ọ̀ṣun State tó ti believe òun lọ lórí gbogbo ọba, òun náà join ọ̀tẹ̀ yẹn. Mo dẹ̀ mọ̀ pé òun náà àti bàbá five and six ni wọ́n, kò sí náà wọ́n tí ó ṣe tí bàbá ò ní síbẹ̀. Mo rántí pé nígbà tíjà ń bẹ láàrin Mádùlá Arọ́bí àti Marquez, láti lè jẹ́ kíjà yẹn parí lójijì, èmi ni mo gbé ọmọ bàbá wa ní mad doctor, èmi mo gbé lọ Marquez with intention pé táwọn yòókù rẹ̀ bá rí pé nìkan ti parí ìjà, àwọn yòókù surrender. Ní ìmọ̀ pé mo ti tún sí àwọn kan bẹ̀ yẹn náà. Mo tún wá rántí pé nítorí ọ̀rọ̀ Markaz yìí náà, mo di ọ̀tá apá kan àwọn àgbààgbà àfàlẹ̀ Ìbàdàn, torí wọ́n believe wípé èmi ni mo force kínní yẹn, débi pé gbogbo bí wọ́n ṣe máa ń ṣe sí mi tẹ́lẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n ti parí ìjà láàrin ara wọn, wọ́n ti èmi síta. Gbogbo wọn náà ni wọ́n wá kóra wọn jọ pẹ̀lú bàbá, ni wọ́n wá lọ pa idán tí wọ́n pa lórí nǹkan tí ò ní túmọ̀ sí mi. Mo ti kọjá level yẹn tẹ́lẹ̀, mo lè má lówó, mo lè má nílé lábẹ́, mo ti kọjá level yẹn tẹ́lẹ̀. Bẹ̀tà gbà bá dé, tọ́lọ́mbá ní tó kàn nìyẹn, kò sí tó burú bẹ́ẹ̀. Ire lẹ́sàn-án, ìkà náà.
Ó lẹ́sàn, ìkà lẹ́sàn, rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì, ẹ̀san á lè ládàá lórí ọmọ.
Tó bá wá rí bẹ́ẹ̀, mo fi Ọlọ́run tó ní gbogbo ayé bá mi bẹ̀ bàbá mi, ọ̀gá mi, mi ò sakọ sẹ́rí. Tẹ́ bá ní kí n máa kúnlẹ̀ fún ìyàwó kékeré, mo ready, mo surrender. Ẹ̀yẹ́ kan pè mí pé wá kúnlẹ̀ fún. Tó bá jẹ́ pé yẹn lẹ̀ fi ní báyé mi jẹ́ mọ́, tó bá jẹ́ pé yẹn lẹ̀ fi ní block mi, torí ẹ̀ tó mọ nǹkan kan tí mò ń lé lókè, ẹ mọ̀ sà, ẹ mọ̀ o, wàláhì ẹ̀sìn kápá àti block ẹ̀ bẹ́ẹ̀ ṣe block méjì tó kọjá yìí, bó lẹ̀ ṣe ní báyé mi jẹ́. Ayé tá a rí Aríṣekọ́lá bá mi build, ayé tá a tálàfin Adéyẹmí bá mi build, ayé tí bàbá Adédìbú bá mi build, Ayé táwọn gómìnà tí mi fẹ́ dárúkọ wọn bá mi build, ẹ̀yin dé níbi 18 years, gbogbo pa close jù nísìn. Ẹ ṣe dáadáa pẹ̀lú mi títí tó fi wọ 2022 àbí 2023. Ó dàbí ẹni pé ìgbà yẹn lọ̀rọ̀ ìyàwó wọlé tẹ̀ change. Bàbá yìí sẹ́ni tí máa ṣe gbogbo nǹkan báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàláì. Bẹ́ẹ̀ táwọn tí wọ́n so yìgì àwọn làwọn onídàárúdàkùn, àwọn oníwàhálà yìí. Mi ní ẹ má náwó fẹ́ nìkankan bẹ́ẹ̀. Ẹ dákun, mo ti ṣépè, mo ti fìgbésí ayé mi ṣépè pé mọ kankan nípa gbogbo tí wọ́n bá yín fà. Ẹ fèsì àwọn tẹ́ ẹ jọ ń fà. Ẹ dákun, mo fọlọ́ ń bẹ̀ yín, àwọn ọmọ tí yín náà ò ní kàn dààmú. Bàbá kan ló bí èmi náà, bí bàbá tó bí yín ṣe jáàfà ní bàbá tèmi náà jáàfà. Ìyá kan ló bí èmi náà, bí ìyá olóríire tó bí yín ṣe bí yín ní ìyá tèmi náà bí mi. Ẹ má sọ pé bàyé mi jẹ́ tí ò ní kun kankan. Ẹ dákun, gbogbo fọ́ìsì tẹ́ fi lérí mo ní lọ́wọ́. Mo fi Ọlọ́run àtànábì bẹ̀yìn, ẹ dákun. Kódà ìyàwó kékeré, ìyàwó kejì tó jẹ́ ẹni tẹ́ ní ó kó jáde ọ̀sẹ̀ mi o, bẹ́ẹ̀ bá ní máa bu ní ìsìn, máa bu lójú yín, mo lè bẹ́ lẹ́yìn, mo lè máa bu lójú yín, mo wá lè padà pé kí n bẹ̀ pé má bínú, situation ló fà á. Bàbá, lẹ́yìn gbogbo ẹ̀bẹ̀ tí mo wá bẹ̀ yìí, tẹ́ ẹ bá wá ní dandan gbọ́n, ẹ sàáràn ọ̀tá mi lẹ́wọ̀n ni, láìṣẹ̀ láìrò, ẹ kàn link case kan. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá ti gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀, ẹ ti mọ̀ pé bàbá tó lọ pidán lọ́yọ̀ọ́, òun náà ni o, òun náà ni o. Mo ní táwọn kan sọ yìí pé ẹ kò mórè, kò mórè ń bo. Bàbá sponsor wá sí mi ni. Bàbá yìí bùn ẹ, ó bùn ẹnìkan 350 million lójú mi rí. Bàbá ò lè sọ pé òun bùn mi 20 million rí. Bàbá ò lè sọ pé mo finú fẹ́ náà pé send account ẹ, ọ̀yá 11 million ni, kò sí. Bàbá ò lè sọ bẹ́ẹ̀. Mi ò jẹ́ bàbá ní àjìrí for 18 years. Bàbá dẹ̀ rán yẹn bí 100 lọ́dọọdún. Gbogbo pé bàbá rán yẹn ní àjì sí kò jù bí ọdún 4 lọ. Ìyá wa, ìyàwó kékeré yẹn, ó kọ́ bàbá bẹ́yẹn sí náwó sẹ́sìn agreed. Olóríire nìyá yẹn náà, kọ́lọ̀ mọ́ bá tiẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ èmi náà níyàwó méjì lé, mo mọ̀ bóbìnrin ṣe é jowú. Owú ni mo tẹ́rí sí tí mi mọ̀ pé mo ti tẹ́rí sí. Òun náà ló sì wà lẹ́yìn àwọn tí wọ́n ń dàgbòrò rú, ló jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá fẹ́ wò pẹ́yìn lẹ̀ ń dalẹ̀ Yorùbá rú. Bàbá mi, ilẹ̀ Yorùbá believe pẹ́yìn lẹ̀ ń dalẹ̀ Yorùbá rú, torí ilẹ̀ Yorùbá believe pẹ́yìn lẹ̀ ń bẹ lẹ́yìn ìlú tí ń bẹ láàrin Ọ̀yọ́ sí Ìlọrin, tọ́ba àwọn àtẹ̀wọ́ Ọlọ́run kan jà. Ayé gbàgbọ́ pẹ́yìn lẹ̀ ń finance ẹnìkan tẹ́ ìjẹ́ kó túbá kájọ settle ẹ̀ láàrin ara wọn. Ayé gbàgbọ́ pẹ́yìn lẹ̀ ń bẹ lẹ́yìn ọba tí ń pariwo nílẹ̀ Yorùbá, tí ń da gbogbo ẹ̀rú. Wọ́n gbàgbọ́ pé kọ́bọ̀ yín tọrọ yín ní ná. Ayé gbàgbọ́ pé gbogbo àfa òní kankan kan orí íńtánẹ́ẹ̀tì, ẹ̀yin lẹ̀ ẹ̀ sì ṣe gbogbo eléyìí tẹ́lẹ̀. Bàbá, ẹni rẹ ló fi yín, ẹni rẹ la mọ̀ yín sí. Nígbà tẹ́ ẹ súnmọ́ àwọn èèyàn oní kankan kan yìí lẹ́yìn náà lẹ́ dà báyìí. Bàbá, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ànábì bẹ̀ yín, ẹ yọ tèmi kò nú ọ̀rọ̀ yìí. Ntí jẹ́ bẹ̀bẹ̀ mi ò lẹ́nìkan àfọlọ́run, àmọ́ lẹ́yìn ẹ̀bẹ̀ yìí, tẹ́ ẹ bá gbẹ̀bẹ̀, la ilaha illallah, ọba tó ní mi ọjà yọ ọjà kọjá àwọn keje, wàláhì làzim. Torí àtọ̀ kéwú ni wọ́n fi bí mi, omi kéwú ni wọ́n fi wò mí dàgbà, ilé mímọ̀ ni wọ́n ti bí mi. Gbogbo dọ́tà ẹ̀ pa mo kápá àti challenge in court. Mo sọ fáwọn èèyàn mi ní pé mi ò ní interest tẹ́lẹ̀ yìí ní ìkejì tí ìbá ṣe Nàìjíríà yìí ló kù lẹ́ẹ̀fà case kan tí bàbá yìí ò ní interest, ẹ̀ lè win ni. Kódà bẹ́ẹ̀ ni ẹ bá fà bá pààyàn tí wọ́n kú ẹ̀ lẹ̀ báyìí, ẹ̀ lè win ni. Bàbá, bẹ́ẹ̀ bá lè sponsor wá sí ọdún yìí, mo yọ̀ọ̀dá nítorí tọ̀lọ́run. Àwọn èèyàn tí ń sponsor wá sí wá pọ̀. À ń lo wá sí yín lórí rédíò Lagos, à ń lò lórí Fresh FM, à ń lò lórí rédíò station lọ́rin yìí, kí lorúkọ ẹ̀, à ń lò ń bẹ̀. Ẹnìkan ní sponsor wá sí lórí Àgídìgbò, kódà tó ń lo wá sí lórí TVC tó jẹ́ pé ẹ̀yin lè sponsor. Ẹnìkan ní wá sponsor, ẹnìkan wà tí máa gbé kí n má dárúkọ òun, tóun nìkan sponsor rédíò méje méje. Ojú ti yín lọ sa, ojú ti yín lọ díẹ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ràn yín bọ́ mo ṣe fẹ́ràn bàbá ẹ̀. Ẹ dákun, ẹ má ràn ọ̀tá mi lẹ́wọ̀n. Mi ìmọ̀ nǹkan kan pa gbogbo tẹ́ sọ yìí o. Ẹ̀yin lẹ jẹ̀bi mi sà. Tẹ́ bá gbọ́ gbogbo àlàyé mi, ẹ̀yin lẹ jẹ̀bi mi. Àmọ́ tẹ́ bá wò pé owó tẹ́ ẹ ní, ọlá tẹ́ ẹ ní, ẹ fi gbá mi lójú, ẹ ti bà oríire, ẹ rò pé ẹ bà oríire méjì jẹ́ ni, ẹ mọ̀ pé ẹ sún mi síwájú lọ bí oríire tó ga jù yẹn lọ ni. Ẹ bá lẹ́nu yẹn, ẹ fi bà ayé mi jẹ́. Bàbá, Ọlọ́run dá o. Bọ́lọ́run bá dẹ̀ da, kò ní dúró lórí yín tó dórí àwọn àrọ́mọdọ́mọ keje. Kódà Ìyàwó kékeré tóun ò tí ì bímọ fún yín, gbogbo ọmọ tiẹ̀ náà yóò pín bẹ́ẹ̀ o. Mi ò ṣépè o. Ní tí mò ń sọ ni pé tẹ́ ẹ̀ bá dáwọ́ dúró lórí ọ̀rọ̀ mi, tẹ́ ẹ lẹ́sàá máa gé gbogbo bí oore mi bá wà, ẹ fún mi mẹ́ẹ̀ẹ́dẹ̀ tó ń dínà fẹ́ mẹ́ni tí ó fún mi. Ẹ kọ́ mọ́sálásí fáwọn kan, ẹ kọ́ fẹ́mi bàbá. Ẹ kọ́ skul fẹ́nìkan tí ń bú gbogbo àgbàlagbà fà, ẹ kọ́ fẹ́mi. Ẹ kọ́ skul fẹ́nìkan tí ń bú gbogbo Christian, ẹ kọ́ fẹ́mi. Ẹ kọ́ fẹ́nìkan tí ń kọ́ gbogbo, tí ń bú gbogbo oníṣẹ̀ṣe, ẹ kọ́ fẹ́mi. Ẹ rán mi ní Mọ́kà ẹyọ kan rí bàbá. Ẹ rán mi ní umra ẹyọ kan rí. Ọwọ́ Ramadan program náà ló pa wá pọ̀. Ẹ má torí eléyìí kẹ, ẹ má wo ọ̀rọ̀ obìnrin. Bẹ́ẹ̀ bá wo táìmù tóbìnrin ń jowú lọ, èèyàn sí Ọlọ́run, yóò sí ayé, yóò dẹ̀ tún ṣẹ́ra ẹ̀. Mo bẹ̀ yín ni gbogbo ayé, ẹ dákun, ẹ bá ń bẹ̀ bàbá. Bàbá, mo fọlọ́ ń bẹ̀ yín. Mo fi bàbá tó bí yín tí mi fẹ́ dárúkọ wọn, mo fi wọ́n bẹ̀ yín. Ìyá tó bí yín, mo fi wọ́n bẹ̀ yín. Bẹ́ẹ̀ bá lẹ̀ ṣe nǹkan kan nínú wáàsí wa mọ́, èmi náà yóò ọ̀dà. Àmì ẹ dákun, ẹ bá yé wa jẹ́ mọ́ wọn o, torí káwọn ọmọ yẹn ọmọ forí kó yòókù. Ọmọ akéwù pẹ̀lú ìtò.
Ó wí tó.